Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Gbogbo èyí olùfẹ́ ojúlẹ̀ṣẹ̀ Radio Sport FM 91.9, 91.9, àtúnkìwà kó àmójúbà oṣù yẹ̀ṣẹ̀ yẹ̀ṣẹ̀, oṣù Ramadan tá a ti wọnú ẹ̀ báyìí. Láago 3 òru lẹ́ẹ̀nà àǹfààní láti máa pàdé wa lójúlẹ̀ṣẹ̀ wa láti máa gbọ́ ètò Ẹ̀dìdè Ẹ̀músàrìjẹ látìgbà tí Ramadan bá ti bẹ̀rẹ̀. Àti wọ́n fi àsìkò yìí àfihàn yìí jíjẹ mímu fún àwọn aláìní. Ẹ dákun, ẹ tì wá lẹ́yìn. Kò yọ Yorùbá lẹ̀, kòtòkòlì, Haúsá, àwọn ègùn tí wọ́n ń túbá, gbogbo wọn náà ni wọ́n wá jíjẹ mímu wá sójúlẹ̀ṣẹ̀ wa. Ohun tẹ́yìn náà bá ní láti fi ràn wọ́n lọ́wọ́, ẹ dákun, ẹ fi ránṣẹ́ sí wa ká lè máa fún wọn, kí ni wọ́n sì lè máa dùn, kẹlẹ́dàá wọ́n sì lè mọ ṣàdúrà fún yín. Èyí tí wọ́n kejì rẹ̀ òun náà ni tàwọn ọmọ wa tí wọ́n ń kéwú lọ́wọ́. Ẹ dákun, ẹ jẹ́ ká fi ẹ̀bùn ká fi ti ètò ìdíje Àlùkùránì tó máa wáyé ojúlẹ̀ṣẹ̀ wa Radio Sport FM 1.9, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń dùn tí wọ́n sì máa ń jẹ̀bùn lójúlẹ̀ṣẹ̀ yìí. Ohun tí ẹ bá wá ní náà níbi tì wá lẹ́yìn, ẹ lè ra Kùránì àti gbogbo ohun tí ẹ bá lérò yìí pé tí àwọn ọmọ yìí bá jẹ́ tí wọ́n ó dùn, wọ́n sì lè múra sí ẹ̀kọ́ wọn. Ọlọ́wọ̀n ní fẹ̀lẹ́ kọ̀ọ̀kan wálẹ̀. Ramadan 2025 dẹ́mi fẹ́ sẹ́kìtì àwọn àánú èyí, ọlọ́wọ̀n ò ní ṣe ní àṣemọ́ fẹ́mi àtẹ̀yìn tẹ̀ ń wò mí yìí. Ọba mi àláwọ̀rọ̀ bí yóò jẹ́ ká gbalada nínú Ramadan yìí o. Ẹ ṣé. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Ọlọ́run bá ń gbé wa ga.